Hello.
Hello.
Yeah, good evening, sir.
Good evening, sir.
Good evening.
How's it going?
Yeah. You are welcome to today's class. So, Mr. Gbenga, Mr. Abiodun.
Yeah.
Miss Abiodun.
Okay, Mrs. Abiodun. Yeah. Ẹ jọ̀ọ́, àwa wo la jẹ́ fún crypto or forex?
Crypto ni èmi wá fún.
Okay, Mrs. Abiodun, crypto. Mr. Gbenga.
Forex.
Forex.
Yeah. But I don't know which one is according to the lecture we had.
Okay, yeah, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé a ní àwọn class tó jẹ́ pé ó máa combine àwa méjèèjì papọ̀.
Okay.
You get? Because we have so when we get to some points, we are going to go separate ways. Gbogbo wa máa move lọ́tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n mo ó dàbí ìgbà tí èèyàn bá wà ní school ńgbà yẹn ni, tó jẹ́ pé art, commercial, maths and English also everybody pọ̀.
Tó bá dé SS class, á mú
Tó bá di titi government, tó bá di titi kíní kan, ní kálukú máa lọ sí class wọn.
Science. Oníkálukú á dorí ẹ̀ mú.
Yeah. So same thing here as well.
But which one is the best?
You say?
Èwo ló dáa jù?
Kò sí ìyí tí kò dá nínú méjèèjì because nǹkan tí èèyàn kàn ní láti mọ̀ ni pé risk is involved in both. Méjèèjì ló carry risk and one has more risk than the other.
Than the other.
Yeah.
Okay.
So now when we are talking about high risk, high reward, then we are talking about the crypto market. The crypto carries a lot of risk than the forex market.
Okay.
So bó ṣe carry a lot of risk náà, bẹ́ẹ̀ ló ṣe carry a lot of reward
Reward, yeah.
than the forex market. So èèyàn ló máa wá wò pé okay, ṣé mo fẹ́ the conservative way? Ṣé mo fẹ́ the conservative way? Àbí mo fẹ́ pé ké kò gbóná, kò really tutù, tó jẹ́ pé nǹkan tó wà tó sì wà stable dáadáa, then you want to choose the forex market. And also nǹkan tó tún yàtọ̀ nínú àwọn méjèèjì ni pé méjèèjì wọ́n ní opportunities jura wọn lọ. When we are talking about cryptocurrency now, the cryptocurrency has more opportunities, that is téèyàn fi lè make owó ju the forex market. Ṣó yé báyẹn? So we can, but for our class, a máa fẹ́ máa benefit nínú méjèèjì because ibi tó ti pa wá pọ̀, tá a bá ṣe ń sọ̀rọ̀ nínú crypto, a máa sọ̀rọ̀ nípa forex náà. So eléyìí máa lè fún wa ní àǹfààní tẹ́ pé at least a lè má wá grab the full concept, but then a máa mọ̀ pé ah, ok, mo mọ̀ nǹkan díẹ̀ nínú crypto, bó ti yẹ pé mo ò tiẹ̀ ṣe crypto, but mo mọ̀ díẹ̀ náà.
Forex.
So èèyàn tó ń ṣe crypto náà máa ní pé bó ṣe pé mo ò tiẹ̀ ṣe forex, mo mọ̀ nǹkan tó wà nínú forex.
Mo ní idea.
Tẹ́ pé on the long run gan, èèyàn gan lè wá máa ṣe méjèèjì pọ̀ because èèyàn ti ní idea. So yeah, to start with, since we are beginners, so a ní láti jẹ́ kí a mọ àwọn nǹkan kan tí ó wà nínú trading, àwọn nǹkan kan tó wà nínú trading. Mrs. Abiodun, ṣé ẹ attend the first class? Hello, Mrs. Abiodun. Mrs. Abiodun. Ah, yeah, Mrs. Abiodun ti busy o. Mr. Akinola Saheed.
Ok, mo ń gbọ́ yín báyìí. Mi ì mọ́wọ́ mi tẹ kinní.
I'm here, sir.
Okay, Mrs. Abiodun, mo ní pé ṣé ẹ attend the first class?
Ẹ no attend ẹ̀ bọ̀, mo wo gbogbo nǹkan tẹ kọ́ wọn.
Okay, ẹ get Ẹ get the video.
Mo dẹ̀ understand.
Okay, yeah, better.
Yes.
Mr. Akinola náà ńkọ́ àti Mr. Akande Ṣẹ́gun?
I attend the first class, sir.
Okay, You also in for crypto or the forex market?
I'm in for the forex.
Okay. Mr. Akande. Mr. Akande. All right, let's proceed. Ẹ jẹ́ ká.
Hello, can you hear me?
Yeah, I can hear you.
I attended the first class too.
All right. Are you also for crypto or forex?
Crypto, crypto.
Crypto. All right. So I'm actually asking so that I will know how to get the class across to us. All right. So a máa máa ṣàlàyé fún wa dáadáa ní Yorùbá kó lè bá yé wa dáadáa, because gbogbo wa la jẹ́ Yorùbá. So a lè yé wa dáadáa. Àbí ṣé Igbo wà láàrin wa? Ṣé a ní Igbo láàrin wa tí ò gbọ́ Yorùbá?
Mba nọ.
Mba nọ. Mr. Gbenga.
Kò sí Igbo ló ń jẹ́ bẹ́ẹ̀.
Okay. Ó yẹ jẹ́ ká proceed.
Báyìí èmi máa bú Igbo dẹ̀.
Bá Igbo, bá Igbo. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ní tiwantiwa. So nǹkan tí mo fẹ́ ká kọ́kọ́ wò náà, mo fẹ́ ká kọ́kọ́ wo àwọn nǹkan tó jẹ́ terminologies, tó dàbí àwọn nǹkan tá a fi máa ń sọ̀rọ̀ nínú trading. Terminologies. Now, terminologies yìí nsìn, ẹ máa kọ terminologies, ah, sorry, it's not is forex, in forex, but not only in forex, kò kí ń ṣe inú forex nìkan. Gbogbo terminologies yìí náà la máa ń lò nínú crypto, òun náà la máa ń lò nínú àwọn tó bá ń trade stock àbí àwọn tí wọ́n bá ń trade commodity, any other thing tó bá ṣáà ti wà under financial market.
Hello, Hello, sir.
Yeah, hello.
Ẹ jọ̀ọ́ sir, mo fẹ́ sọ fún yín pé mi nílè ráyè ní lecture yìí ní, but pé mo fẹ́ máa nídìí kíní lẹ́yìn ẹ̀, so mo busy lọ́wọ́ báyìí, sir.
Okay, alright.
Okay, sir.
So terminologies yìí, ó so everybody pọ̀ nínú trading. So àwọn máa ṣàlàyé àwọn terminologies yìí fún wa, torí àwọn eléyìí jẹ́ nǹkan tó jẹ́ kí a gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ kó tó di pé a tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa wọnú trading gangan gangan, torí tá a bá ti ń wọnú trading, a máa máa sọ àwọn ọ̀rọ̀ yìí. Tá a bá dẹ̀ ti mọ̀ láti bẹ̀rẹ̀, ó máa difficult fún wa láti understand nǹkan tí a bá ń sọ. So àkọ́kọ́ nǹkan tó wà lójú screen bíbá yín sìn, ó sọ pé bullish. Ṣé a lè rí screen mi ṣá?
Èmi mò ń rí.
Okay.
Yeah, ó clear.
Alright. So a rí bullish, bulls àti uptrend. Ṣe rí ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó túmọ̀ sí ìgbà tí market bá ń lọ sókè. Kò bá jẹ́ pé bóyá bíi crypto coin ló ń lọ sókè, tí crypto coin tó bá appreciate ní value, tàbí tí currency kan tó bá appreciate ní value, a máa sọ pé currency yẹn at that moment ó wà bullish. Bullish yẹn túmọ̀ sí pé ó ń lọ sókè. Another word that lè tún lò, òun ni uptrend. Uptrend, ó means pé market yẹn ó wà ní uptrend, ó ń lọ sókè. Èyí tó wà láàrin yìí tó jẹ́ bulls, òun ni àwọn tí wọ́n wà behind ẹ̀. Ẹ mọ̀ pé tí nǹkan bá kàn lọ sókè, kò kàn lè máa lọ sókè without any force tó ń tì í. So force tó ń tì í, àwọn là ń pè ní bulls. Àwọn tó dẹ̀ jẹ́ bulls yẹn, àwọn là ń pè ní buyers, because tí market bá wà bullish tàbí tó wà ní uptrend, ó túmọ̀ sí pé a fẹ́ rà. That is when we buy. We buy when the market is in an uptrend. We buy when the market is bullish. So àwa tí a wá ń buy, tí à ń jẹ́ kí ọjà yẹn máa lọ sókè, àwa yẹn ni wọ́n ń pè ní bulls. We are called the bulls. So those who are buying, tí wọ́n ń jẹ́ kí market yẹn máa lọ sókè, àwọn ló ń pè ní bulls. Fún àwa tí à ń ṣe crypto like Mrs. Abiodun, tí ẹ máa rí pé a máa ń sùn gbọ́ nínú crypto tó máa sọ pé, ah, bull run, bull run, bull run. Nǹkan tí wọ́n ń túmọ̀ sí nípa bull run ni pé àkókò yìí o, àwọn coin wọ́n ń lọ sókè. Nǹkan tó mean nìyẹn. Èèyàn tí kò bá sínú trading space, tó bá kàn gbọ́ bull run, bull run, á wò pé kí ni nǹkan tí Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí? Bull run yẹn túmọ̀ sí pé àwọn coin, gbogbo coins, wọ́n appreciate in value, wọ́n wà bullish. So tí wọ́n bá dẹ̀ ti ń wà bullish, tí time àkókò bull run, time yẹn lèèyàn máa ń rà. A fẹ́ buy, we buy when it is going up. So as a trader, a máa ń make a profit from both end. Tó bá tẹ̀lé pé bóyá kò sí bull run, bóyá everything wá ń crash, a lè tún make owó náà tí everything bá ń crash. Ìyẹn là ń pè ní bearish. Bearish ni wípé kíní yìí ó ń lọ sísàlẹ̀, ó ń depreciate in value, ó ń depreciate in value. Downtrend, ó means pé kíní yìí ó ń lọ sísàlẹ̀. Bears ni àwọn tí wọ́n wá ń ṣe kíni, àwọn tó ń push ẹ̀ tó fi ń lọ sísàlẹ̀. So bears yìí sìn, nǹkan tá a tún lè pè wọ́n ní sellers. Ìgbà tí market bá wà bearish, ìgbà yẹn ni a fẹ́ máa sell, a fẹ́ máa tà, a fẹ́ máa sell. Ìgbà tó bá wà bullish, a fẹ́ máa buy. Ẹ jẹ́ ká máa mọ differences ẹ̀ báyẹn. Tó bá jẹ́ bullish, a fẹ́ buy. Tá a bá buy, ó means pé àwa náà ti jẹ́ ara àwọn bulls. Tó bá wà bearish, a fẹ́ sell. Ó means pé àwa náà ti ṣe kí ni, a ti wà lára àwọn bears. So tá a bá fẹ́ dárúkọ pé sellers, a lè má sọ pé sellers, ká sọ pé bears. A lè má sọ pé buyers, ká sọ pé bulls. Ṣé ó yé wa báyẹn? Ṣé ó yé wa?
Yeah.
Alright. So another thing níbí báyìí sì ni long. Long nínú trading, ó means pé buy, a fẹ́ rà, buy. Tí n bá sọ wípé long BTC USD, ó túmọ̀ sí pé mò ń sọ fún yín pé ẹ lọ ra Bitcoin. Tí n bá sọ pé long USD, ó túmọ̀ sí pé ẹ lọ ra dọ́là. So long, ó túmọ̀ sí buy. Torí ìgbà míì wà nínú group tá a wà, tí wọ́n bá send the trading signal, wọ́n lè má kọ buy síbẹ̀, wọ́n lè kọ long. Bíi tá bá nínú general group wa nírọ̀lẹ́ yìí sìn, ó ní trade kan tí wọ́n fi síbẹ̀ on cotton. Ẹ jẹ́ ká check ẹ̀ so that a máa lè get nǹkan tí mò ń ṣàlàyé fún wa. Yà, ẹ rí trade yìí, cotton. Ẹ rí nǹkan tí wọ́n kọ, buyers, wọ́n sọ pé long. Ẹ rí pé wọ́n kọ buy. Ṣé à ń rí?
Yes.
Ẹ rí pé wọ́n kọ buy, ṣùgbọ́n tí a bá mọ terminologies, a máa fẹ́ wò pé, ah, kí ni nǹkan tí wọ́n kọ yìí, kò yé mi o. So signal tí wọ́n post fún wa yìí, wọ́n sọ wípé ká lọ ra cotton. Kò ṣe pé bí a ká lọ sọ́jà ká lọ wá lọ ra cotton lọ́jà o. So this is part of commodity market. Eléyìí ò kì í ṣe forex, kò dẹ̀ kì í ṣe crypto, kò kì í ṣe stock, kò kì í ṣe index. So eléyìí commodity market òun ni. So wọ́n ní pé long, ó túmọ̀ sí pé buy. Wọ́n dẹ̀ ti fi àwọn parameters ẹ̀ síbẹ̀, SL, entry, TP. A sì máa ṣàlàyé eléyìí náà nínú terminologies wa fún wa. Ṣé ìyẹn ti yé wa báyẹn? So long, ó túmọ̀ sí buy. Wọ́n lè má kọ buy nígbà míì so that a ní wà confused. Opposite ẹ̀ tó jẹ́ ìdàkejì.
Sorry, Can I ask a question?
Yes sir, please.
Yeah, béèrè béèrè.
Alright.
Okay. We have cryptos and forex.
Yes.
So under commodity, so ṣé commodity nìyẹn wà on its own or what?
Ṣé nǹkan tí mo fi hàn wá ń sìn àbí?
Yeah.
Yes, that asset tí wọ́n generate signal pé kí wọ́n trade yẹn, under commodity ló wà.
So it's a different
Yes, kò kí ń ṣe forex.
entity on its own.
Yeah, kò kí ń ṣe forex, kò dẹ̀ kí ń ṣe crypto. Torí A ní different different financial market là ń kọ́ student.
So dá dúró.
Àwọn míì wà tẹ́ pé wọ́n wọlé fún commodity market.
Oh, okay.
Ṣe get? Kò ń ṣe pé bí forex àti crypto nìkan làwọn èèyàn wọlé fún. Àwọn ẹlòmíì wọlé fún stock, wọ́n fẹ́ mọ̀ nípa bọ́yẹn trade stock. Tí signal náà bá wà nínú stock market, a máa post signal tá a bá rí any trading signal. Ṣó yé báyẹn?
Yeah.
Now, ìdàkejì tó jẹ́ short, òun túmọ̀ sí pé sell, ká sell.
Short, sell. Bí wọ́n ṣe sọ pé long yẹn sìn, tó bá pé short ló kọ síbẹ̀, ó means pé kí wọ́n sell nìkan tí wọ́n sọ yẹn. So terminologies tá à ń lò nínú trading òun lélẹ̀. So tí mo ṣe ń ṣàlàyé fún wa yẹn, ẹ jẹ́ ká máa kọ sílẹ̀ o, ká má kàn rò pé bóyá mo máa ń sáré grab, mo máa ń sáré grab. A lè sáré grab lóòótọ́, but tí nǹkan míì bá tún wá, a lè gbàgbé pé àbáwò lọ́tẹ̀ ṣe ṣàlàyé ńgbà yẹn náà, mo ti gbàgbé. Wọ́n á sọ pé àwọn ṣe ṣàlàyé ẹ̀ bákan bákan.
Ẹ jọ̀ọ́ sà, ṣé Àwọn tá a fẹ́ ṣe crypto náà, ṣé wọ́n ní nǹkan kọ́lẹ̀?
Mo ń gbọ́ yín mà. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé mo sọ fún wa pé terminologies yìí báyìí sìn, ó so gbogbo wa pọ̀, àti àwa tá à ń ṣe cryptos, tá à ń ṣe forex, stock, commodity, gbogbo eléyìí báyìí, ó so gbogbo wa papọ̀. Gbogbo terms yìí náà wọ́n máa ń sọ nínú crypto. Òun mo sọ fún wa pé bull run lẹ́ẹ̀kan. So So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa kọ sílẹ̀.
Ẹ mú. So bearish yẹn ni pé ok, ní tí nǹkan bá tí coin bá ti ń lọlẹ̀, àbí?
Yes, tó bá ń lọ sísàlẹ̀, bẹ́ẹ̀ ni, tí coin bá ń lọ sísàlẹ̀, ìyẹn ni bearish, pé coin yìí ó wà bearish. So nínú bearish market, nǹkan tá a fẹ́ máa ṣe ni pé a fẹ́ máa short. Ṣé terminology tí mo sọ yẹn, ṣó yé yín báyẹn?
Ok, ó ti.
Nínú bearish market, a fẹ́ máa short. Nǹkan tí mo sọ yẹn ni pé nínú bearish market, a fẹ́ máa sell, a fẹ́ máa sell. Tá a bá rí tí crypto, nínú crypto, another word tó tún máa ń sọ, wọ́n máa sọ pé dump, wọ́n máa sọ pé dump. Dump yẹn náà, ó means pé sell. Ṣe get ìgbà ah kí ni dump, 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 dump? Ó means pé sell, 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 sell. So tí wọ́n bá tún sọ pé short, another thing ni dump. Pump, tó bá tún pump, ìyẹn ni buy. Ẹ pé tí nǹkan bá ń pump, ó means pé kí ni, ó ń pump jáde, ó means buy. So another word tá a tún lè gbọ́ nínú crypto náà nìyẹn. Long buy.
So ti Sorry, ti crypto yẹn, dump àbí?
Yes.
For sell, okay.
Yes, for sell, dump. For fún long, pump. Wọ́n máa ń lo long àti short yìí náà. Mo kàn tún fún wa ní alternative words tá a tún lè máa gbọ́, so kó má jọ pé àmì ẹ̀ mà tí tún gbọ́ eléyìí rí o, wọn ò ṣàlàyé ẹ̀ fún mi o. So mò ń fún wa ní alternative words. Ṣé ó yé wa báyẹn?
Bẹ́ẹ̀ni.
Aha. So ẹ jẹ́ ká máa kọ́lẹ̀ o, ó ṣe kókó o. Ká má kàn sọ pé a fẹ́ kọ sí ọkàn wa, ẹ má kà ká fi sọ́kàn wa yìí kọ́ láti kó sọ́kàn pọ̀ o.
But ṣe máa rí recording ilé iṣẹ́?
Yeah, definitely, definitely.
Okay, no
Gbogbo kíláàsì tí a bá ń ṣe pátápátá, gbogbo ẹ̀ la máa ń record. So fún àǹfààní bóyá bí ẹlòmíì tí kò sí, bí èèyàn tó wọ kíláàsì lẹ́ẹ̀kan sí tó láwọn busy, tàbí tó bá yẹ pé bóyá pé kò tiẹ̀ tún yé wa tó, ẹ mọ̀ pé ìgbà míì wà tẹ́ pé tá a bá gbé nǹkan the second time ló máa ṣẹ̀ wá yé wa dáadáa. So a máa ní access, a ní access sí recording. Gbogbo kíláàsì wa pátápátá ló wà recorded.
So many distraction ló máa ń wà nígbà míì tí èèyàn máa ń kọ́ lọ́wọ́.
Ẹ bóyá tẹ̀ exactly.
Wọ́n lè pe èèyàn àbí kẹ́nìkan sọ̀rọ̀ níbi téèyàn wà, so.
Yeah. So ẹ jẹ́ ká continue. Leverage. Leverage yìí sì yìí bíbá yẹ pé option kíní wà wájú ẹ̀, loans. Leverage nínú trading, à ń pè ní loans. Ó jẹ́ bí loans. Loans yẹn òun ni bóyá bí ìgbà tá a bá register fún àwọn tá a bá jẹ́ bí forex trader, tá a bá register pẹ̀lú broker, wọ́n máa ní pé ká select leverage. Leverage yẹn túmọ̀ sí pé èló ni o fẹ́ kí a yá ẹ sí kó lè fi trade. Bóyá for example, a ní $1,000 láti lè trade. $1,000 yẹn ó kéré, kò lè trade nǹkan kan, ṣùgbọ́n torí leverage, owó tí wọ́n ti yá wa sí, ó máa fún wa ní àǹfààní láti lè fi trade. So leverage nínú trading, ó túmọ̀ sí loan. So tá a bá wá fi one trade, kò túmọ̀ sí wípé bóyá tá a bá tiẹ̀ wá ní loss, wípé àṣà máa lose owó tá a ti pé tí bá lose owó tí wọ́n yá mi náà, ṣé màá dá padà ni? Rárá, a lè lose owó tí wọ́n yá wa. Owó títí wa táwa gangan fúnra wa fi síbẹ̀ yẹn, òun gangan la lè lose. Ṣó yé wa báyẹn? Iye táwa fi $1,000 táwa fi síbẹ̀ gangan la lè lose. Iye táwọn kan fún wa yẹn, ó dàbí Dummy amount tó yẹ pé ó kàn fún wa ní access láti lè fi trade, but a lè lose ẹ̀. Tá bá dẹ̀ make a profit, bóyá pẹ̀lú owó tí wọ́n tún ti fún wa sí yẹn, a wá fi wá make a profit tó pọ̀, a rò pé, ah, ṣé wọ́n tún wá ní gba bóyá bí owó nínú owó tí mo ti make, gbé bóyá torí pé wọ́n ti yá mi ní loan kan sí, torí wọ́n ti fún mi ní leverage? Rárá. Tá bá make a profit, iyekíye tí a bá fi make, àwa la ní profit yẹn fúnra wa. Tá bá ní loss, a lè lose leverage èyí tí wọ́n fún wa. Ṣé leverage ṣó yé wa? Leverage yìí, a sì máa ṣàlàyé fún wa dáadáa, torí ó ní bí just simple mathematics, just simple plus and minus ni o, so that àlàyé yẹn máa tún fi lè yé wa dáadáa. But màá sì ṣàlàyé fún wa ká tó parí kíláàsì yìí, màá ṣàlàyé fún wa. Èyí tó kàn next year ni margin. Margin, ó túmọ̀ sí wípé owó tí àwa fúnra wa gangan deposit sínú account, which is $1,000 ta ní. So $1,000 táwa fúnra wa ní tí mo ta deposit yẹn là ń pè ní margin. Kò bá jẹ́ pé bí i $500 ni mo ní tí mo fẹ́ fi trade, tí mo ti deposit ẹ̀ yẹn, òun là ń pè ní margin. Liquidity. Liquidity nínú trading, ó túmọ̀ sí owó liquid. Ẹ mọ̀ àwọn fún àwa tó yẹ pé tó bá tó yẹ pé bí a ṣe bí economics, a máa sọ pé, ah, the business does not have so much liquid. Ó túmọ̀ sí pé business yẹn ò ní owó tó pọ̀ nínú. Ṣùgbọ́n nínú trading, there is a lot of liquidity. Bóyá forex ni, bóyá crypto ni, trading related, liquidity pọ̀ nínú market, owó ó pọ̀ nínú market. Báwo wá ni owó yìí gan, báwo ló ṣe ń wá? Lágbájá fẹ́ wá trade, ó mú 1,000 wá sínú market. Àwọn big banks, ẹ mọ̀ pé àwọn commercial bank wa, insurance company, àwọn náà ń trade, àwọn dẹ̀ tún ní owó jù wá lọ. So owó tí oníkálukú ní yìí, òun ló ń sum up sí liquidity tó ń flow. Ó dàbí inflow money, owó tó ń run business yìí all through, òun là ń pè ní liquidity. Liquidity nínú trading, à ń pè ní owó. Tá a bá ti lè gbọ́ liquidity, ẹ má kàn jẹ́ kí wọ́n fi òyìnbó yẹn kí wọ́n fi kó wa ní ọbẹ̀ lọ. Owó ni wọ́n ń dárúkọ. Táwọn bóyá tiẹ̀ wá ń wo pé bóyá ok, àmọ́ tiẹ̀ tún fẹ́ try láti máa wo àwọn fídíò kọ̀ọ̀kan nínú lórí YouTube àbí ní online, àwa ń gbọ́ liquidity kìnnìkan kìnnìkan. Tẹ́ bá ti ń gbọ́ liquidity, owó ló ń dárúkọ, owó ló túmọ̀ sí. So kàn máa kẹ́ kí òyìnbó yẹn kó fẹ́ ṣe wá bákan bákan. Owó ni liquidity túmọ̀ sí. Ṣó yé wa báyẹn? So now pips. Pips yìí sìn, ó túmọ̀ sí unit of measurement, ìyẹn nínú forex. Nínú forex, àwọn tó jẹ́ crypto, wọn kì í máa ń pè ní pips. Àwọn tó wà ní crypto, wọn kì í máa ń pè ní pips. Àwọn máa ń lò ó ní bí dollar times, torí most of cryptos ó wà ní dollar. So pips, ó jẹ́ nǹkan tí a fi máa ń measure wípé okay o, price yìí, bóyá ó wà ní ₦2 tẹ́lẹ̀, ó ti wá dé ₦10. Difference tó fi wà láti ₦2 tó fi dé ₦10, difference yẹn ó jẹ́ 8. So a máa sọ wípé ó ti increase ní 8 pips. So ó jẹ́ measurement tí price fi move from one point to another, òun là ń pè ní pips. So fún àwa tí a bá ń ṣe crypto náà, tí a bá fẹ́ lò ní dollar terms, a lè pè náà ní pips, because mostly àwọn tó máa ń trade crypto gan sef gan náà máa ń pè ní pips. So pips, ó túmọ̀ sí percentage in point, òun dẹ̀ ní unit of measurement nínú trading. Bí àwọn tí wọ́n bá ń ta ilẹ̀, tí àwọn náà ṣe ní nǹkan tí wọ́n fi máa ń measure, tó máa sọ pé bóyá 120 feet, àwọn kan wà tó máa ń measure ní feet, that is their unit of measurement. Àwọn kan wà tí wọ́n máa measure ní kinní kan square meters, that is their unit of measurement.
Àwọn tó ń ṣe bí furniture, àwọn náà máa lo bí inches, feet. Oníkálukú wọ́n ní nǹkan tí wọ́n fi ń measure. So nínú trading, nǹkan táwa náà fi ń measure wípé price move from point A to point B, the difference from point A to point B is what we refer as pips. Òun là ń pè ní pips. Bóyá owó dọ́là àti náírà ń sìn, exchange rate wa ó ti wá sísàlẹ̀, ó wà ní bóyá bíi 1,800 tẹ́lẹ̀, ìsìn ó ti wá bọ́ sí bóyá bíi 1,600. Tá bá wo difference tó fi já sísàlẹ̀, a lè sọ pé ₦200, àbí fún tó bá yẹ kó bóyá bí èèyàn tí kò sínú trading world, á nípa ṣèbí dọ́là ti wálẹ̀ pẹ̀lú ₦200. Ṣùgbọ́n nínú trading, àwa ò ní pè ní náírà, a máa sọ pé ó ti wálẹ̀ by 200 pips. Ṣó yé wa báyẹn? Bá ṣe máa measure nìyẹn. So pips yìí, òun náà ní little calculation. Pips, òun náà ní little calculation. A sì máa ṣe calculation tòun náà, but ẹ má bẹ̀rù, kò ṣe calculation mathematics tá a máa wá find x, x wẹ́ẹ́ pé power two àwa x, just plus and minus ni tó ṣe kókó fún wa láti mọ̀. So ìyẹn ni pips. Bid àti ask price. Bid, ó túmọ̀ sí iye tí àwọn tí wọ́n fẹ́ rà, iye tí wọ́n offer wípé wọ́n fẹ́ rà. Wọ́n kéèyàn ẹ mọ̀ pé kí bí èèyàn fẹ́ ta nǹkan, àwọn èèyàn tí wọ́n fẹ́ rà, wọ́n máa offer èèyàn ní price wípé kí a ta fún mi ní 450, ta fún mi ní 480, ta fún mi ní kíní. So bid yẹn, òun ni iye tí àwọn èèyàn offer tí wọ́n fẹ́ rà, bóyá a particular currency or a coin or a company shares. Ìyẹn fún àwọn tó bá ń trade stock, ìgbà ẹ ta share yìí fún mi ní $20 per share, ẹ ta fún mi ní kinní kan per share. Tàbí àwọn tá a bá fẹ́ ra coin, ìyẹn fún crypto, àwa offer, ẹ ta fún mi ní $2 per coin, ẹ ta fún mi ní one point kinní kan per coin. Fún àwọn tá a bá ń trade forex, ẹ ta fún mi ní 14 per dollar, ẹ ta fún mi ní 13 per dollar. So bid, ó túmọ̀ sí iye tí àwọn buyers tí wọ́n offer láti fẹ́ ra that particular asset. Ask price, ìyẹn ni iye tí àwọn sellers, ẹni tó fẹ́ tà á, tó offer. Ẹ mọ̀ kò sí ni a máa ní different sellers. Bí báǹkì ṣe wà, tá a bá walk in lọ sí bí, let's say, Access Bank, a fẹ́ exchange currency, iye tí Access Bank máa offer wa, ó máa yàtọ̀ sí tá a bá lọ sí bí UBA. Wọn kì í máa ní same same exchange rate, so slight difference máa ń wà nú ẹ̀. Ó lè jẹ́ bí ₦2 difference, ìmíì ó lè jẹ́ ₦10 difference. So ask price, ó máa ń yàtọ̀, bid price náà ó máa ń yàtọ̀. So tí èèyàn bá jọ agree láàrin ara wọn, then transaction máa work, but tí èèyàn bá jọ agree, a lọ sọ́dọ̀ ibòmíì. Tí báǹkì ò bá fún mi ní rate tó wà òkè, a dẹ̀ máa lọ sí Sábó, a máa lọ ṣe lọ́wọ́ àbòkí, àbí báwo? So bid, ó jẹ́ price tí àwọn buyers tí wọ́n offer. Ask, òun ni price tí àwọn sellers tí wọ́n offer. Ṣẹ́rí gbogbo nǹkan tí à ń ṣàlàyé fún wa yìí, a sì máa ṣe practical aspect ẹ̀, tá a sì máa fi máa hàn wá dáadáa tó bá ti dé practical aspect nínú àwọn kíní trading application wa. Fún àwa tí a bá ń ṣe crypto, bí a tá à ń lo bíi Binance, Bybit, a máa so máa rí àwọn bid and ask price yìí. Àwa tí a bá ń ṣe forex náà, a máa máa rí bid and ask price ṣẹ̀gẹ̀. Ṣùgbọ́n eléyìí kàn fi ń ṣàlàyé fún wa so that a bá ti ń wo àwọn application yẹn, ó máa lè tètè easy identify fún wa pé okay, bid price lélẹ̀, ask price lélẹ̀, mo ti mọ̀ nǹkan tó túmọ̀ sí. Kò ṣe pé bí a bá ti wá dé stage yẹn ṣe tí wọ́n máa wo pé èwo ní gbogbo àwọn nọ́mbà eléyìí tó ń change, tó ń change, tó ń change yìí. A kàn máa fi hàn wá ni pé bid ló wà lápá bí, ask ló wà lápá bí. Difference tó máa wá ń wà láàrin bid àti ask price, because kò sí ni ìyàtọ̀ máa ń wà ńbẹ̀.
Ó lè jẹ́ yàtọ̀ ₦2. Ẹ mọ̀, kò sí tá a bá fẹ́ rajà, a ṣáà máa tiẹ̀ fẹ́ ná, a ní fẹ́ sáré san ojú owó gangan. Tó bá fẹ́ tà nǹkan fún wa ní 5,000, a lè sọ pé, à ṣé kò gba 4,950? Ẹlòmíì tó mọjà ná gan, ó lè sọ pé 3,000 àbí 2,000. So difference tó wá wà nínú iye tí àwọn buyers tí wọ́n offer tó jẹ́ bid àti ask price, difference tó wà láàrin ẹ̀, òun là ń pè ní spread. Òun ni spread. Spread yìí, ó wá jẹ́ charges because àwọn tá a máa register pẹ̀lú, tá a bá ti bẹ̀rẹ̀ sí ní trade, àwọn náà máa ní láti máa make profit. So a lè wá máa wò pé báwo làwọn people yìí ṣe máa make profit. Ara ibi tí wọ́n ti máa make profit, òun là ń pè ní spread. So spread yẹn jẹ́ charges láti lè place trade. Bóyá tá a bá fi lè place any trade, wọ́n máa charge wa ní nǹkan tá à ń pè ní spread. Spread yẹn dẹ̀kẹ̀rẹ̀, ó jẹ́ difference tó wà láàrin bid àti ask price. Òun ló máa lò tó máa fi charge wa. So ó jẹ́ owó tó kéré tó kéré. Torí ẹ̀, tá a bá ti bẹ̀rẹ̀ sí ní trade, a máa rí pé ní kété tá a bá ṣe tẹ buy àbí sell, trade yẹn máa kọ́kọ́ wà ní loss. Loss tó kọ́kọ́ wà yẹn, òun ni spread tí wọ́n ti yọ kúrò. Òun ni spread tí wọ́n ti yọ. Ó dàbí àwọn tó ń ṣe POS. Ẹ mọ̀ pé kò sí báǹkì tí wọ́n fẹ́ lò àbí any fintech ní tó fẹ́ lò, àwọn náà máa ń yọ charges ti wọn. Òun ni POS náà máa fi owó títí ẹ̀ náà kún yà, ₦100 ní charges yìí o, bóyá bí ₦50 làwọn yẹn máa charge ẹ̀. So òun náà san spread fún àwọn fintech ẹ̀ tí wọ́n fún ní platform láti lè fi máa carry out transaction. Same thing fún àwa tá à ń trade náà. Ṣé ó yé wa báyẹn? Ìyẹn ni spread. Stop loss, ẹni bọ́rọ̀ yẹn ṣe dún, stop loss. Ẹ mọ̀ pé ká tó bẹ̀rẹ̀, mo sọ fún wa wípé trading ó carry risk. Ìgbà tí mo ṣàlàyé forex àti crypto, trading entirely, kò bá jẹ́ commodity, gbogbo ẹ̀ pátápátá ló carry risk. So nǹkan táwa fẹ́ wò ni pé báwo ni mo ṣe lè manage risk mi tó dẹ̀ máa jẹ́ pé on the long run mo máa wà profitable. Ara àkọ́kọ́ láti lè manage risk, òun là ń pè ní stop loss. Ó túmọ̀ sí wípé tí mo bá ní $1,000 tí mo bá fẹ́ fi trade, so tó dẹ̀ kàn yẹ pé bóyá mo ò fẹ́ lo gbogbo $1,000 yẹn láti fi trade, mo kàn fẹ́ lo maybe 1% àbí 2% nínú ẹ̀, tàbí kí n lè gbókè iye tí mo fẹ́ risk, tí mo fẹ́ put to risk nínú $1,000 yìí, ó jẹ́ $50. Ó ní bí a ṣe máa ń calculate ibi tí stop loss wa máa wà. Pé má worry, a sì máa débẹ̀ àárín step step wa yìí lẹ́yọ kọ̀ọ̀kan bọ̀. Ká kọ́ mọ̀ nǹkan tí stop loss yìí jẹ́. Ó túmọ̀ sí pé kó stop loss wa tí ó bá ti dé iye báyìí. Bóyá sọ pé bóyá market máa wà bullish, àwa buy, but market wà bullish, ó lọ ń wà bearish. Ẹ rí i pé ó ti ń lọ ní opposite way nǹkan tí a fẹ́ nìyẹn. So tá bá ti wá lo stop loss, tí a ti sọ pé wò tí kinní yìí o, tí kò bá lọ ní bí mo ṣe fẹ́, tí loss mi bá ti fi lè reach dé $100, close mi out. Iye tí mo ní willingly láti risk nìyẹn. So tá bá ti set stop loss yẹn báyẹn, tó bá jẹ́ pé bóyá a sí pẹ̀lú fóònù wa, tàbí bó tiẹ̀ jẹ́ pé bóyá iná kú lórí fóònù àbí fóònù hang kankan, a nílò láti bẹ̀rù. So far tó jẹ́ pé a ti set stop loss, a mọ̀ pé okay o, worst come to worst, tí trade yẹn tí kò bá lọ ní bí mo ṣe fẹ́, stop loss mi wà ń bẹ̀. A dẹ̀ lè lose kọjá iye tá a ti fi sí stop loss wa. Tó bá ti ṣe lè dé 100 yẹn báyìí, ó máa broker wa tí a tí platform lo platform wọn, ó máa close ẹ̀ instantly fún wa tó bá ti lè débẹ̀. Ó dàbí ìgbà pé nǹkan tí a ti sọ fún yàn pé kó ṣe pé tó bá ti dé báyìí, ò ṣe báyìí fún mi o. So tí price bá ti lè fi débẹ̀ báyìí, ó máa take wa out.
Ní loss, kò ní jẹ́ pé bóyá gbogbo $1,000 tá a ti fi síbẹ̀, gbogbo ẹ̀ ló máa wà ní loss, tó bá máa jẹ́ pé mo wá deposit $1,000, mo dẹ̀ sáré lose gbogbo ẹ̀. Nǹkan tó máa ń fà á lélẹ̀ tí a máa fi rí táwọn ẹlòmíín sọ pé àmọ́ lose gbogbo owó mi nínú trading, ara àwọn nǹkan tí wọn ò mọ̀ òun lélẹ̀. Ara ẹ̀ ní stop loss. So stop loss, òun máa ń dín loss wa kù, ó máa ń jẹ́ kí account wa wà protected. Tí bá mọ̀ pé mo ní 1,000, tí mo dẹ̀ risk 100, tí mo bá ní loss, màá mọ̀ pé mo sì ní $900 tó sì kù tí mo tún sì lè fi trade. Kò ṣe pé bẹ́ẹ̀ mo kàn wá trade lẹ́ẹ̀kan, mo dẹ̀ sáré lose gbogbo $1,000. Rárá, báyẹn kọ́ ni a ṣe ń trade. Tí a bá ti ń trade báyẹn, ó túmọ̀ sí pé a ti ń ta tẹ́tẹ́ nìyẹn, gamble là ń ṣe. Ìyẹn ni a máa fi rí táwọn ẹlòmíì máa fi trading tó fi máa wé tẹ́tẹ́. Trading ó yàtọ̀ sí tẹ́tẹ́. Trading is a career. Kò dẹ̀ sí career tí kò carry risk. Bóyá o fẹ́ jẹ́ engineer ni, bóyá o fẹ́ jẹ́ politician gan, ó carry risk. Opposition lè shoot èèyàn. Ṣó yé wa báyẹn? So stop loss, ara nǹkan tá a fi máa ń protect ara wa ni. Take profit, eléyìí la fi ń mú èrè, tó jẹ́ pé a sọ pé market máa bullish, ó wá ń lọ ní bullish, a dẹ̀ ti wá set ẹ̀ pé tó bá ti lè dé $300 profit, mo ti wà okay, kí market yìí kó take me out. Ní kété tó bá ṣe dé $300 profit, market máa take wa out. Tó bá jẹ́ pé bóyá ó sì tún wá ń lọ sókè sí, ó sì ń lọ sókè, kò ní fún wa ní gbogbo profit tó sì ń lọ sókè yẹn mọ́. But torí pé àwa ti fi order lẹ̀ wípé $300 profit òun ni kò ti take me out, tó bá ti ṣe débẹ̀ báyìí, market yẹn máa take wa out ní $300 profit. Ìyẹn ni à ń pè ní take profit. So stop loss àti take profit, wọ́n jọ jẹ́ five and six tí wọ́n jọ ń rìn papọ̀, five and six tí wọ́n jọ ń rìn papọ̀. Lot size, lot size, lot size yìí, òun náà ní mathematics tẹ́ pé a máa ṣàlàyé ẹ̀ pọ̀ pẹ̀lú pips ni. Lot size àti pips yìí náà, àwọn náà jẹ́
Ẹ jẹ́ kí n béèrè question kan tí tó bá ń lọ sókè, tí tẹ́yìn yẹn ò set loss pro take profit, take profit.
Kò set stop loss.
Ṣé ń gbọ́ mi?
Ah, mi ò gbọ́ yín. Mo ò gbọ́ yín sà.
Tó ń lọ sókè, téèyàn ò set take profit.
Take profit, okay.
So tó wá kọjá normal, tó wá padà wá sísàlẹ̀, but take stop loss wà ń bẹ̀. So gbogbo profit yẹn á lọ, but stop loss yẹn ló ti máa stop.
Exactly. Bóyá a ti ní profit, a lo take profit, but a lo stop loss. Market yẹn wá ń fún wa profit, àti ní 300, 500, 1,000. Àwọn àwò gbá àwọn kó sì máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀. Tí a bá close ẹ̀ now sí take profit yẹn, a lè close ẹ̀ náà fúnra wa, tó yẹ pé tó bá yẹ pé bí a set take profit gan, a lè má jẹ́ kó débẹ̀, ká wo pé ah, owó tí mò ń rí yìí o, ó ti wà okay fún mi o, jẹ́ kí n close ẹ̀. A lè close ẹ̀ náà fúnra wa manually, tá a jẹ́ pé a nílò láti jẹ́ kó dé take profit. Ṣó yé wa báyẹn? So tá a bá close ẹ̀, tó bá fi lè mú market yẹn tó padà, tó reverse, tó wá lọ bá stop loss, ó túmọ̀ sí pé a ti ń ní profit tẹ́lẹ̀.
Wá lose ẹ̀.
Trade wa padà ń di loss. Bóyá èmi tí mo ti ń dunnú tẹ́lẹ̀ pé ah, mo ti ní $500, $1,000, mo wá padà lose lórí trade yẹn, padà máa lose bẹ́ẹ̀ bí $100. Èyí pé kò wá òkè tó, ìyẹn ò kí ń ṣe proper way of trading.
Trading, yeah.
Ẹni yẹn lack nǹkan tá à ń pè ní trade management techniques. But gbogbo ẹ̀ náà la máa kọ́ wa, a máa ṣàlàyé everything fún wa, tó yẹ pé by the time táwọn náà bá máa parí ẹ̀kọ́ wa, àwọn náà mọ̀ pé àwọn kò ń ṣe bí mo ṣe bẹ̀rẹ̀ ni mo ṣe parí. So ìbẹ̀rẹ̀ yìí náà, ó ṣe kókó fún wa náà láti máa tẹ́tí sílẹ̀ dáadáa, and ó dẹ̀ tún ṣe kókó náà fún wa náà ká máa béèrè ìbéèrè. Tá a bá rí pé kíní yìí kò yé mi tó, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa béèrè, ká mọ̀ pé ok, mò ń gain value fún owó mi tí mo san. Kò kàn ṣe pé bóyá káwa náà kàn kéèyàn wá máa wo Ojú phone bí pa àwọn wo telly, nígbà àwọn ti explain, Okay, it's alright o, a tún máa pàdé lọ́jọ́ tó kù o." Ṣe get? So tá a bá rí pé nǹkan kan ò yé wa, ẹ jẹ́ ká máa béèrè láti lè jẹ́ kó yé wa dáadáa, because purpose tá a fẹ́ learn náà ni pé a fẹ́ make profit, a fẹ́ máa make owó. Ṣùgbọ́n tí yóò bá dẹ̀ mọ nǹkan, báwo ni ẹ ṣe fẹ́ fi wá fi máa make profit? So ó ṣe kókó fún wa káwa náà ká wà attentive, ká wà teachable, ká ní passion fún. Kò kàn yẹ pé bí àwọ̀ mo kàn sanwó ní jàre, mo really ní kàn wọ́n bóyá mo lè ṣe kíní. Rárá, tá a bá mú báyẹn, kò ní work out dáadáa fún wa. Ẹ mọ̀ pé iṣẹ́ tí èèyàn bá mú lọ́kùnkúndùn, kò sí ni èèyàn máa mọ̀. Kò sí bóyá pé trading le, trading le, trading le, a máa mọ̀. Tó yé wa báyẹn? So lot size yìí, òun ní ọ̀rọ̀ míì tá a tún máa ń pè la máa ń pè ní volume. Lot size yìí ló máa ń jẹ́ ká mọ iye tí a make ní owó. Òun ló máa ń jẹ́ ká mọ bí owó wa ṣe máa tóbi sí àti tí risk wa náà tó ṣe máa tóbi sí, bóyá owó púpọ̀ ni màá make ní o, àbí owó kékeré ni màá make ní o, bóyá owó púpọ̀ ni màá lose ní o, àbí owó kékeré ni màá lose ní o. Lot size yìí ló máa ń jẹ́ ká mọ̀. So lot size yìí, òun náà ní calculation. A máa skip ẹ̀ for today. So a máa ṣe òun pọ̀ pẹ̀lú pips, torí àwọn méjèèjì wọ́n jọ máa ń rìn papọ̀ ni. So a gbọ́dọ̀ mọ̀. So lot size àti pips, ó jẹ́ calculation aspect tó wà nínú trading. Méjì náà níbi tó jẹ́ calculation aspect tó wà nínú trading. Kò dẹ́ ṣe calculation tó ṣe plus and minus náà ni. So a máa ṣàlàyé fún wa. So a máa ṣe yẹn ní next class, a máa fi ṣàlàyé fún wa. Another thing bíbá ẹni swap. Swap yìí, ó jẹ́ another charges. Ẹ mọ̀ pé spread, mo kọ́ pé charges kan fún wa tó jẹ́ difference tó wà láàrin bid àti ask price. Now swap yìí náà jẹ́ another charges. Charges yìí wá jẹ́ fún àwa tó bá jẹ́ pé bóyá a enter trade, àwa wò pé trade yìí mo sì fẹ́ filẹ̀ di ọjọ́ kejì. So broker wa, ó máa charge wa ní another thing tá à ń pè ní swap, tó jẹ́ charges. Ó dàbí ìgbà tí àwa tá bá ní shop nínú ọjà. Ẹ mọ̀ pé tá bá ti lọlé, àwọn security kan ló ń bá wa ń ṣọ́ ọjà wa, ló ń bá wa ń ṣọ́ shop wa. Tá máa gba ẹ sanwó ọlọ́dẹ o, ẹ sanwó security o, kìnnì kan kìnnì kan o. So bẹ́ẹ̀ náà là náà ṣe ń san owó security nínú trading náà. So swap òun là ń pè wípé a fi trade wa kó run lọ sí the other day. Ṣùgbọ́n tí a bá close trade wa ní same day tí a fi enter ẹ̀ náà, wọn ò lè yọ swap kankan lọ́wọ́ wa. Ibi tó ti máa charge wa nìkan ni spread. So wọn ò lè yọ swap. Swap, wọ́n máa charge wa ní swap tí a bá ti ṣe kíni, tí a bá ti jẹ́ kí trade yẹn kó di ọjọ́ kejì, ìyẹn ló máa fi charge wa ní swap. Lastly, a ní base àti quote. Base àti quote yìí, ó wà níbi tí a bá ti fẹ́ trade. Fún àwa tá à ń ṣe forex, tá a bá fẹ́ trade currency, a kò lè sọ pé mo fẹ́ trade dollar, mo kàn fẹ́ dá trade dollar. A lè dá trade dollar. Ó gbọ́dọ̀ jẹ́ dollar pẹ̀lú owó ìlú míì. Ó lè jẹ́ dollar àti British pounds, ó lè jẹ́ dollar àti Canadian dollar, ó lè jẹ́ dollar àti Nigerian naira. So ó máa jẹ́ currency méjì. Fún àwọn tá a fẹ́ trade crypto, crypto ó ní, ẹ mọ̀ pé wọ́n sọ pé crypto ó ní ọ̀nà púpọ̀ láti fi trade. Èèyàn lè dá trade Bitcoin nìkan, ṣùgbọ́n kò sí irú yẹn nínú forex wípé mo kàn fẹ́ dá trade dollar. Nínú crypto, a ní nǹkan tá à ń pè ní spot trading àti futures trading. Tá a bá fẹ́ ṣe spot trading, ó túmọ̀ sí pé mo kàn fẹ́ trade nǹkan ẹyọ kan, bóyá Bitcoin nìkan àbí Solana coin nìkan ni mo kàn fẹ́ rà, mo fẹ́ rà á pamọ́. So ìyẹn máa jẹ́ ká ra coin yẹn gangan pamọ́. Tó bá dẹ̀ wá bullish, tó appreciate in value, a máa tà á, a dẹ̀ máa ní profit. Ṣùgbọ́n tá a bá fẹ́ ṣe futures trading, a ní lè dá Bitcoin nìkan trade. Ó máa jẹ́ Bitcoin pẹ̀lú stable coin. Àwọn stable coin tó dẹ̀ wà nínú crypto, Òun ni USDT àti USDC. A ní kan náà BUSD. Àwọn yẹn jẹ́ stable coins. So tá a bá fẹ́ trade, a máa rí bí BTC USD. Ẹ jẹ́ kí n fi àpẹẹrẹ hàn wá ní ojú chart. Tá a bá wo bí òun lélẹ̀ bí BTC USD, ó túmọ̀ sí pé BTC àti USD, chart yẹn là ń wò yìí. Fún àwa tá a bá fẹ́ trade crypto, so BTC yìí tó jẹ́ Bitcoin, òun là ń pè ní base, òun ló jẹ́ base tó wà níbí, òun ni base. Èyí kejì tó ṣe kejì ẹ̀ là ń pè ní quotes, tàbí ìgbà míì a máa ń pè ní counter currency, counter. So fún àwa tá à ń trade forex, example òun lélẹ̀. So kí ni a máa ń pè ní pairing, currency pairing or coin pairing? A lè pè ní coin pairing fún àwa tá à ń ṣe crypto. Fún àwa tí à ń ṣe forex, a máa pè ní currency, because currency làwa ń trade, kò kí ń ṣe coins. So fún àwa tá à ń ṣe forex, a lè ní báyìí bí USD àti NGN, which is Nigerian naira, dollar àti naira. So èyí tá a bá ti rí tó ti wà ní àkọ́kọ́, tó ti wá ní àkọ́kọ́ apá òsì wa, òun là ń pè ní base. Ẹlẹ́kejì, òun là ń pè ní quote, tàbí ká pè ní counter currency. Ẹ jẹ́ kí n fún wa ní àpẹẹrẹ míì náà ní ojú chart. Tẹ́ bá rí àwọn currency tó wà ní apá ọ̀tún mi, ibi tí arrow yìí wà, a máa rí alákọ̀ọ́kọ́ tó sọ pé euro GBP. Ẹ rí euro British pounds, euro British pounds. So euro níbí báyìí, òun ni base, British pounds òun ni quote currency. Eléyìí sì CAD CHF, Canadian dollar àti Swiss franc. Canadian dollar níbí báyìí, òun ni base, quote currency òun ni Swiss franc. Fún crypto, eléyìí níbí, ó kẹ́ ká wo eléyìí, Saga coin kan lélẹ̀ tó ń jẹ́ Saga. Ẹ̀rí báyẹn, Saga òun ni base. Ẹ rí USDT, which is Tether, Tether US, tí yẹn túmọ̀ sí Tether, that is coin, fiat. So Saga against USDT, tá a bá gbé sí chart Saga nsìn, ẹ wo chart Saga náà. So this is a coin called Saga. Ẹ jẹ́ ká wo another crypto asset. So fún àwọn tá à ń ṣe crypto, ẹ rí ìmí ETH USDT tó jẹ́ Ethereum, Ethereum against Tether, which is USDT. So báyìí ni a ṣe máa ń ní base àti quotes. So nínú forex, a máa pè ní currency pairing. Nínú crypto, a máa pè ní coin pairing. Ṣé ó yé wa? Ṣé a ní ìbéèrè? So àsìkò sílẹ̀ báyìí fún ìbéèrè. Ṣá ní ìbéèrè lórí nǹkan tá a ti ṣe lọ láti àárọ̀? Ẹ jẹ́ ká béèrè ìbéèrè. Mrs. Abiodun, Mr. Akínọlá, Mr. Ọláwálé. Ok, Mr. Balógun nawọ́, ẹ jọ̀ọ́, ẹ lè béèrè. Ẹ unmute microphone yín kẹ́ béèrè. Mr. Balógun, Mr. Ọláwálé, mo lè rí ọwọ́ wa lókè. Ẹ jẹ́ ká béèrè ìbéèrè tá a bá fẹ́ béèrè. Ok.
Ẹ jẹ́ kí èmi béèrè tí n bá ti béèrè.
Mrs. Balógun fèyí ṣetán. Ó yá, ẹ béèrè, ẹ béèrè, ẹ béèrè, ẹ béèrè.
Okay. Nínú take profit, ó ti make profit, but when you are selling, is there also profit there?
Ok, ṣé béèrè yín nìyẹn?
Ẹ nà.
Ó yá.
Kí wọ́n máa ló fẹ́ selling and profit, I don't know how you make profit in selling.
Tí Tí a bá ń sell and make profit náà, òun la fi ní bullish market àti bearish market.
Ẹ jẹ́ kí n lo chart gangan fún wa. Tẹ́ bá wo coin yìí sìn, fún àwọn tó ń trade crypto, tá bá wò ní àti bí, a máa rí pé kíní ìsàlẹ̀ ló ń lọ. So bó ṣe ń lọ sísàlẹ̀ yìí, a máa sell, a máa sell tó jẹ́ short short. So bá ṣe jẹ́ trader, tó bá jẹ́ pé nǹkan lọ sísàlẹ̀ ni àbó ń lọ sí òkè, a máa make owó in both ways, in both ways. So tá bá sell, ó túmọ̀ sí pé a sọ pé kíní yìí, a fẹ́ jẹ́ kó lọ sísàlẹ̀. So tó bá ti ń lọ sísàlẹ̀, à ń make profit nìyẹn. Ṣùgbọ́n tá a bá sọ pé kó lọ sísàlẹ̀, tí kò bá lọ sísàlẹ̀, tó ń lọ sókè, à ń make loss nìyẹn. That is pé ó wà against nǹkan tí a speculate. Ṣó yé báyẹn? So tá a bá sọ pé kó máa lọ sókè, a fẹ́ buy. Tó bá ń lọ sókè, à ń make profit náà nìyẹn.
You only get reward for what you schedule for, yeah.
Yes, from what you speculate, whether bullish or bearish. But tó bá ti jẹ́ opposite ẹ̀, that means pé a ti ń run ní loss òun nìyẹn. Ok, ta ló tún ní ìbéèrè? Mr. Ọláwálé, àbí ṣé Mr. Ọláwálé ló béèrè tán sí? Mr. Quadri.
Ọláwálé, no, Ọláwálé ló ṣẹ̀fẹ̀ béèrè ń sìn yìí.
Ok, ó yá sà, ẹ béèrè sà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo kàn ibi tí mo ti join class ní terminology in forex. So àwọn nǹkan tẹ́ ẹ̀ ń sọ, mo kàn pick díẹ̀díẹ̀. So mi mọ̀ ṣe pé kò yí sí fún mi láti sọ pé kẹ́ ẹ bẹ̀rẹ̀ padà nǹkan tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ láti 7.
Bẹ́ẹ̀ni.
So kí ni nǹkan tẹ́ lè ṣe fún mi ní àárín yẹn? Ṣé àìlè bóyá audio or soft copy, mi mọ̀ ẹ ṣáà understand question mi.
Bẹ́ẹ̀ni, A ní àǹfààní sí kíláàsì yìí, ó wà recorded. So tá a bá ti parí class, a máa send ẹ̀ sínú group tí a wà, so a máa lè tún wò fún àwọn tó yẹ pa pẹ́ dé.
Okay, sir.
Bẹ́ẹ̀ni.
Okay, ẹ ṣé, sir.
Yeah.
So at the end of this program, another question, sir.
Okay.
So you mentioned the crypto and forex trading.
Yes.
So are we going to be able to understand the two perfectly?
Now nǹkan tó wà níbẹ̀ ni pé èyí tí a bá wọlé fún gangan, òun la máa lè understand jù, because ìyẹn la máa fi focus sí jù. Eléyìí tí à ń ṣe lọ́wọ́, ó jẹ́ nǹkan tó yẹ pé ó pa àwa tí a wọlé fún forex àti crypto, ó pa wá papọ̀. Tá a bá ti dé àwọn concept kan, ọ̀nà wa máa yàtọ̀tọ̀. Tó yẹ pé tá a bá ṣe ní online báyìí sìn, tó bá ti jẹ́ concept yẹn, tó bá gbé concept àwọn forex ni, àwọn crypto wọn ò ní láti join wa. Àwọn máa ní títí àwọn táwọn máa join, tàwa forex náà táwọn náà máa join. Ṣó yé wa báyẹn? Ṣùgbọ́n àwọn kan wà tó yẹ pé ó kó gbogbo wa papọ̀. So àwọn ètò yìí kó gbogbo wa papọ̀ yẹn, àwọn la máa kọ́kọ́ ṣe kó di gbogbo wa lọ ní separate ways.
GNS course lélẹ̀.
Ẹ̀hẹ́, GNS tó so everybody pọ̀. Ẹ̀hẹ́, GNS, exactly.
Okay.
So Mr.
Thank you, sir.
Quadri Richie, ó dà pé mo rí ọwọ́ yín lókè.
Bẹ́ẹ̀ ni sà.
Ó yá.
Nǹkan tí mo fẹ́ béèrè nípa torí nígbà tí máa wọlé sínú class yẹn, mi ò ibi tí pips yẹn nìkan náà ni àti ti lot size yẹn, bọ̀ gbàtẹ́ tí náà máa ṣàlàyé ní class tó ń bọ̀.
Ẹ̀yin náà pẹ́ dé.
Bẹ́ẹ̀ ni.
Okay, so a máa ní access sí recording. So another thing tún ni wípé ẹ jẹ́ kí a máa tètè dé. Tó bá sọ pé time báyìí ní class, ẹ jẹ́ káwa náà ti prepare ara wa ahead, tó ká má kàn tún wò pé bóyá àṣebí màá gba recording. Ẹ mọ̀ pé tá a bá jọ engage báyìí, tá a ṣe ń béèrè question, but recording, a ṣe tún fẹ́ máa wò pé ok, màá máa béèrè ní next class, a lè ti gbàgbé gan. So ẹ jẹ́ ká máa tètè máa dé, ká ti schedule ara wa. Mo rí ọwọ́ Mr.
Okay, sir.
Ọláwálé again. Mr. Ọláwálé, mo rọ́wọ́ yín.
Wọ́n ti put
Time wo tún ní class? Time wo tún ní class báyìí?
Ẹ ó di ọjọ́ Friday. Ẹ ọjọ́ Friday.
Okay. So torí mo ẹ wọ́n ṣe send link sí mi náà, bí àwọn máa fún mi ní kinní yẹn ṣá. Okay, Friday. Okay.
Hello, sir.
Okay. But Mr. Ọláwálé, mi ì rí orúkọ yín nínú database wa ń bí báyìí o.
Ẹ ṣe mọ̀ pé mo sọ pé wọ́n ṣe send link sí mi ní, bóyá after the class wọ́n máa add ní orúkọ mi.
Okay.
Ó possible, bóyá after the class.
Okay, all right. All right.
Okay.
All right.
But ṣé yóò ṣáà ní kí n má ní recording o?
Kí lẹ sọ?
Ebi tó máa ṣe add orúkọ mi, mo ṣe máa ní recording class yìí.
Ẹ tẹ́lẹ̀ yà tí torúkọ yín tá bá ti ní orúkọ yín nínú database wa, of course ẹ ní access sí any of our recorded class.
Ok, ó ti tán.
Bẹ́ẹ̀.
Ok, thank you.
Yeah.
Ok.
Alright, ṣé kò sí question mọ́?
Tí téèyàn bá fẹ́ ṣe crypto later ẹni tó ń ṣe forex, because of the idea of that forex, èèyàn tún lè dive into that.
Exactly, ó ti yé yín báyẹn. So kò ní jẹ́ pé bóyá ká sọ pé bóyá a wọlé fún 6 month program ń sìn tá ti fi kọ́ forex. Ẹ mọ̀ pé ta ti ń sọ àwọn terms kọ̀ọ̀kan náà nínú crypto, kò ní wá ṣe pé bóyá tí bá fẹ́ wá ṣe crypto, màá tún ní láti tún lo 6 months yẹn náà again. Ṣe get? Ó lè wá jẹ́ bóyá bíi 2 months, tẹ́ pé short period of time, tẹ́ pé sí tẹ́ pé mo ti gánà àwọn nǹkan kan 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 bẹ̀.
Àwọn skills kan náà.
Ẹ̀hẹ́n, ṣó ti yé wa báyẹn? So bó ṣe rí nìyẹn, tẹ́ pé on the long run gan, a lè wá máa trade méjèèjì gan papọ̀. Tá a ṣe bá ń make profit ní forex and trade crypto náà.
Okay.
Yeah. Any other question? Farm Advocates, ẹ káàbọ̀. Akíntúndé Adékànmí. Okay, mo rí awọ Mr. Akíntúndé Adékànmí. Question, please shoot.
Yeah. Good evening, please. I'm a new member here, so I just want to ask firstly that what's the difference between crypto and forex? That's what I want to know.
Okay, the difference between crypto and forex. The difference is that one is a currency market and the other is a digital currency market. Forex is a currency market, deals with money, countries' currency, naira, pounds, dollar. But crypto market deals with digital currency, not real money, not real money that you can see. It's digital, Bitcoin. And the only cryptocurrency that we have is Bitcoin. That is the only cryptocurrency. Every other one are alternative coins, alternative.
Oh, Okay.
All right.
Now I understand. All right. Thank you very much.
You are welcome. So that will be all for today. So we meet again on Friday. Please, ẹ ká schedule ara wa. We meet again on Friday. So ó dàárọ̀ sir, ó dàárọ̀ mà.
Okay.
1 minute, 1 second.
Thank you very much.
Okay.
Can I talk?
Yes, I think we still have some few minutes left.
Okay. Ẹ sọ̀rọ̀ pé 6 months stuff. Àwọn tá a wá ṣe tá a ní holiday láti ṣe one month nísìnyí. After that one month, we might not be able to join the class again. So that one month doesn't work out or what?
One
I don't know.
Kò yé mi, ṣé one month program lẹ́yìn wọlé fún ni?
Yeah.
Ẹ lè learn gbogbo trading láàrin one month o. Ẹ máa ní láti bóyá láti upgrade the plan yín sí bóyá bíi 3 months. Trading kò kí ń ṣe nǹkan tẹ̀lé sáyé learn láàrin one month.
I will still time, but all depend on the chance, no, but I will.
Okay, since Online náà ni so.
To work it out. Yeah.
All right, sir. All right, good night.
Okay.
Good night, good night.
Bye.